Kíyèsí pàtàkì fún gbogbo àwọn governors ta ní nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ bá wa fojú tó. A rí wípé ẹ fọkàn sí, ẹ kọbi ara sí. Wọ́n ní kán tó fìyàn jẹ oyè láàrin ìlú, ṣèbó yẹ kó jẹ́ ẹni re. Ìjọba ó yàtọ̀ sí ti governor. Àwọn ọba kábíyèsí, àwọn kábíyèsí ta ní, ipò wọn àti ipò gómìnà ó yàtọ̀ sí ara wọn. Ipò ọba ní pé àṣà, ìṣe, kó gbé lárugẹ, kó fọkàn sí, kó darí ará ìlú sí nǹkan tó nítumọ̀. Ipò gómìnà ni wípé kó ṣe àmójútó nípa gbogbo nǹkan tó bá ń lọ ní ìlú, kó mọ ibi tó kù sí àti ibi tó kù díẹ̀ káàtó. Ìyàtọ̀ wà láàrin ipò governor àti ipò ọba. Lóòótọ́, tá bá tiẹ̀ ń pariwo pé àwọn afọbajẹ wa, àwọn afọbajẹ wa, tí afọbajẹ bá fa ọba kalẹ̀, tí gómìnà ò bá fọwọ́ sí i, kò sí nǹkan tá afọbajẹ lè ṣe, torí gómìnà ló ń gbé ọ̀pá àṣẹ fún àwọn ọba. Àwọn ọba tẹ̀dẹ̀ fi ń jẹ fún wa, ó ṣe pàtàkì kẹ́ máa bá wa yẹ̀ wọ́n wò ní ọpọlọ. Ó ṣe pàtàkì o. Ó ṣe pàtàkì kẹ́ ṣe ìdánwò fún àwọn ọba wa, bóyá ẹni tó darí ìlú, bóyá ẹni tó lè darí ilé débi tá darí ìlú. Ẹni ọkùnrin tó bá wà tí ò bá lè darí ilé, tó fẹ́ ìyàwó kìíní tó lọ, tó fẹ́ kejì tó lọ, tó fẹ́ kẹta tó lọ, tó fẹ́ kẹrin tó lọ, kò lè darí ìlú. Ẹ̀yin gómìnà wa, ẹ má kàn ṣàdédé máa gbé àwọn ọba kan fún wa mọ́. Irú èèyàn bẹ́ẹ̀ ò lè darí ìlú. Ok, ọba jẹ pẹ̀lú àṣà àti ìṣe. Ìyàtọ̀ wà láàrin ẹ̀sìn, ìyàtọ̀ wà láàrin àṣà, ìyàtọ̀ wà láàrin ìṣe, ó yàtọ̀ síra wa. Ẹ wo gbogbo wèrè tí Olúwo ń ṣe. Olúwo, ọ̀rẹ́ dẹ̀ yé mi dáadáa o. Ṣó mọ̀ pé gbogbo bó ṣe dákẹ́ tó sọ̀rọ̀ mọ́, ayé ò gbọ́ ẹ mọ́, wọn ò mọ̀ bóyá òun rìn. Ó dẹ̀ ti mọ̀ wípé tó bá fẹ́ ṣe fídíò, tó o bá tí ì fi àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ tí wàá ṣe fídíò, ayé ò ní mọ̀ bóyá òun rìn. A máa pariwo ẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí, Olúwo, a pariwo ẹ̀ mọ́. Àwọn gómìnà là á máa pariwo. Tó bá ti pẹ́ ta ti ń pariwo fáwọn gómìnà, wọ́n á reason pẹ̀lú nǹkan tá à ń sọ, wọ́n á lọ wo gbogbo, wọ́n á reverse, wọ́n á wo gbogbo nǹkan tó ti ń ṣe láti bẹ̀rẹ̀, wọ́n á mọ̀ wípé ó tó ẹni tó ń pè ní ọba. Ó tó ẹni tó ń pè ní ọba. Torí tí gbogbo ọba bá ń ṣe bí titi ẹ, ilẹ̀ yóò lè rójú ráyè, kì í ṣèpè. Tí gbogbo ọba bá ń ṣe bí titi ẹni ẹ, ilẹ̀ yóò lè rójú kó tún ráyè mọ́, kì í ṣèpè kọ́. Ó yẹ lẹ́ni tá à ń pè ní kábíyèsí. Ó ní àwọn bàbá tiwa, ó ní wọn ò mọ nǹkan tó ń pè ní surgery, ó ní wọn ò mọ nǹkan tó ń pè pé kán fi tọ́jú èèyàn. Olúwo, sórí láti kékeré ẹ, tí ì bá ń ṣe àwọn àgbo tí àwọn bàbá tiwa ń fún bàbá titi ẹ àti ìyá titi ẹ tó bí ẹ, kó máa fi wẹ̀, kó máa mú, ó ṣeé ṣe kó má dàgbà tó yìí, torí àti ìmọ̀ nǹkan tó ń pè ní hospital jàbúrata nígbà yẹn. Tó bá ti ní ọmọ àtìrò nìyí, tẹ́ ẹ̀ bá ti pọ́n ara yín lé, ọba tó bá ti pọ́n ara ẹ̀ lé, àpọ́nlé. Ọba tó bá ti sọ wípé òun ò fẹ́ pọ́n ara òun lé, ẹ ó yà kájọ máa mú kó jẹ́ ká rìn ṣó, káwọ́ bẹ̀rẹ̀ nǹkan tó ń pè ní àṣà àti ṣe, ká bẹ̀rẹ̀ túmọ̀ nǹkan tó ń pè lọ́ba, ká gbé fídíò oníkálukú sílẹ̀, kó oníkálukú máa play fídíò, bóyá ara justice yẹn gan máa gbà á. Nǹkan tiwa, nǹkan títí wa ẹ̀ ò lè fi wé ti òyìnbó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí àwọn bàbá wa ẹ̀, téèyàn bá ní ìtọ̀ ṣúgà, tó bá tún ní egbò, àwọn bàbá wa bo oògùn tí wọ́n fi sí tí ìtọ̀ ṣúgà lọ, tí egbò á sùn. Téèyàn bá ní àìsàn ọkàn, àwọn bàbá wa mọ nǹkan tá lò, àwọn òyìnbó ò mọ̀. Téèyàn bá ní àìsàn kíndìnrín, àwọn bàbá wa mọ nǹkan tá lò, tó bá bá láwo oore pàdé tọ́ ẹ pé kò tún ní gbúrú ẹ̀ mọ́ láyé. Ó ní Àwọn babaláwo ò mọ nǹkan tó ń pè lọ operation, wọn ò mọ bó ṣe ń fi ọ̀bẹ lanú, ṣùgbọ́n wọ́n mọ oògùn tí wàá lò tá a lọ ṣe iṣẹ́ operation yẹn láì pa ẹ́ lára, tó jẹ́ pé láyé ò tún ní gbùrú ẹ̀ mọ́. Kí ló fi wá, kí ló fi wọ́n pè tí wọn bá tọ́jú títì ẹ? Àwọn bàbá tiwa, wọ́n ti mọ gbogbo àwọn nǹkan yẹn kí òyìnbó tó dé. Wọ́n ti ń tọ́jú àìsàn. Wọ́n ti oògùn AIDS táwọn òyìnbó ṣẹ̀ wá sọ fún wa, wọ́n ti gbà pé àyàngbẹ náà ń pè. Wọ́n ti mọ̀ pé àwọn àìsàn kan wà lára ajá téèyàn lè kó tó jẹ́ pé á jẹ́ kéèyàn máa wò, èèyàn á máa gbẹ, tó jẹ́ pé kò sóríṣiríṣi oògùn tó lè lò sí, tó bá ṣọ́ra kò ní mu. Kò kọ̀ọ̀kan mọ̀ ni. Ṣùgbọ́n Rasheed, má jẹ́ kí n tàn ẹ́ rárá. Má, oh God, tí bá sọ nǹkan tó wà nínú mi, because kó o tó jẹ ọba, kò séèyàn tó mọ̀ ẹ́. Kó o tó jẹ ọba, kò séèyàn tó mọ̀ bóyá o rìn. Kó o tó jẹ ọba, kò séèyàn tó mọ̀ pé bóyá o tiẹ̀ wà láyé àbó sí láyé. Ipò ọba tó dé, àwọn bàbá tó ń tòṣì, tó ń fẹnu burúkú sọ̀rọ̀ wọn, tó ń sọ̀rọ̀ wọn rádaràda, ipò ọba tó délé ní tó o dé táyé fi mọ̀ ẹ́, àwọn ló gbé ẹ débẹ̀, àwọn ló gbé ẹ débẹ̀. Rashidi, kọ́ra ilé ká pọ́n ilé, yẹ̀yẹ́ ara ẹ ká yẹ̀yẹ́. Tó bá ti sọ pé nǹkan tó fẹ́ nìyẹn, right. Ẹ má jẹ́ kí n gbàgbé wọn tó bá nídìí oògùn ulcer, oògùn diabetes, oògùn asthma, rheumatism, fibroid, oríṣiríṣi nǹkan tó bá ń ṣèyàn lágọ̀ọ́ ara, kidney, heart, ìwọ kàn ṣáà message mi ọ̀hún, kó pè mí ní ọ̀hún, kó fún mi ní message request. Ìwọ tó bá tún nídìí babaláwo náà tó wà òkè, ìwọ náà tó fún mi ní message request. Ẹ má jẹ́ kí n gbàgbé, mo ní màámi kan tó jẹ́ pé wọ́n mọ̀ nípa caterer gan. In fact, oh, àwọn màámi yẹn, wọn ò ní gbowó púpọ̀, owó wọn ò wọ́n bẹ́ẹ̀. Ṣé mo pé àwọn kan wà lábẹ́lé tó jẹ́ wípé wọ́n mọ oúnjẹ ṣègùn ju àwọn caterer tẹ̀rò pó gbajúmọ̀ lọ? Màá wá já yín sí, ẹ máa rí phone number wọn ní under comment mi. So Rashidi, má kàbùkù ara ẹ̀. Gbogbo nǹkan làwọn bàbá wa ṣe fi ní àlàáfíà. Àwọn àáfàá, àwọn ọmọ tó dúró tì, tó ń tu ẹjọ́ fún, tó ń sọ fún ẹ pé gbà bẹ́ẹ̀, àwọn míì wà nínú wọn tó jẹ́ wípé nǹkan tí àgbo oògùn ìbílẹ̀ ti ṣe nínú ayé wọn, wọ́n ti lo oògùn òyìnbó, lo oògùn òyìnbó tí wọ́n rí, ṣùgbọ́n wọn ò lè bọ́ba jiyàn bọ̀. Wọ́n á máa wò ó pé ṣé ọba lè lè ṣá àwọn nǹkan àjogúnbá títí wa. Ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìṣe. Kò ṣeé ṣe, kò dẹ̀ lè ṣeé ṣe láéláé kó wá gbé ẹ̀sìn àràbù kó wá gbélé wa lórí. Tó bá mọ̀ wípé ẹ̀sìn àràbù ṣúọ̀ fún ẹ, Rashidi, tó bá mọ̀ wípé ẹ̀sìn àràbù ṣúọ̀ fún ẹ, ìwọ kàn gbé Kúránì jáde, ká ní gbangba káyé gbọ́. Ìwọ tó kéwú, tó wá wò pé torí owó tó ń fún ẹ nílẹ̀ Saudi, báwọn èèyàn ṣe sọ allegedly, mo wá fẹ́ fi balẹ̀ tiwa jẹ́, kò lè work, kò lè work. Gbé wá kẹ́dá padà, ṣùgbọ́n lọ́wọ́ àyà ànídá padà fún ẹ mọ́. Àwa àtàwọn governors la ní ẹjọ́. Tó bá pẹ́ ta ti ń pariwo, wọn á understand wa, wọ́n á mọ ibi tá a lọ, wọ́n á mọ̀ pé àwọn ọba kan wà nílẹ̀ kóòtù òjíire tí ò yẹ lórí oyè, tí ò yẹ lẹ́ni tá à ń pè ní aṣíwájú, tí ò yẹ lẹ́ni tá à ń pè ní adarí gidi, tí ò yẹ lẹ́ni tá à ń pè pé káwọn èrò máa tẹ̀lé lẹ́yìn. Rashidi, kò sí wàhálà, jẹ́ ká jọ máa fà bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé alága council ń gba ₦4 million? The local government chairman earns ₦4 million for security votes. Yorùbá ní onílé ní sọ́wọ́, àlejò dìsẹ́rò. Ìyẹn ni pé àti àwọn ààrẹ wa o, àtàwọn gómìnà àti àwọn members of representatives títí ọ̀gá council, gbogbo wọn pátápátá ni wọ́n dì sínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lẹ́ni ẹja gbájúmọ́ àwọn tí ń bẹ lẹ́sẹ̀ kúkú. We should learn to begin to ask our governors where our money are going to. January 2026, ₦1.969 trillion ni wọ́n pín fún gbogbo state àti federal government títí dórí local government ní orílẹ̀-èdè yìí.
Àpapọ̀ gbogbo 36 states, ₦706.469 billion ni wọ́n pín fún gbogbo àwọn 36 states, nígbà tí 774 local governments ní Nàìjíríà gba 513.272 billion, owó tí ó wá látòrí epo. Are we even asking these people? Ṣé à ń béèrè lọ́wọ́ wọn kí ni wọ́n ń fowó wá ṣe? Now, apart from the 700 plus billion naira tí wọ́n pín fún àwọn 36 states ní Nàìjíríà, àwọn states tó jẹ́ oil producing states, tó jẹ́ bíi oil derivation, wọ́n tún pín additional ₦96.083 billion fún wọn, nínú eléyìí tí Ondo State tí ó jẹ́ ọ̀kan nínú wọn. Now, ẹ ti máa mọ apá bí mo ṣe ń lọ báyìí. Using Ondo State as case study, owó tó wọlé sí àpò Ondo State ní January 2026 is between 12 to 15 billion naira, kó tó di pé wọ́n ṣe ìfilọ́lẹ̀ health center tí wọ́n inaugurate, táwọn àmọ́ pàtẹ́wọ́ pé gómìnà ti bá wa ṣí iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ jẹ́ ká kíyèsí o, between 12 to 15 billion naira ni wọ́n pín sí Ondo State January 2026 alone. Then àwọn 18 local governments tó wà l'Ondo State, àwọn náà rí between ₦8 to 9.5 billion gbà in January alone. Now we're talking about insecurity, we're talking about the federal government alone. Kí ni iṣẹ́ tí local government chairman ń ṣe pẹ̀lú ₦4 million plus tí wọ́n ń gbà lórí ètò ààbò lóṣooṣù? Then if you now divide that, that means an average of ₦500 million goes to each local government in Ondo State every month. So lápapọ̀, owó tó wọlé sí Ondo State, tá bá ṣírò ti local government àti ti state government mọ́, ní January nìkan, we are talking between 20 to 20.4 sí ₦20.5 billion in the month of January alone. Kí làwọn òṣìṣẹ́ ìjọba, kí ni wọ́n ń fowó yìí ṣe? Kí lálága council ń fi owó wa ṣe? Ask your governors, ask your local government chairman, kí ni wọ́n ń fowó ṣe? Ask them, ask your MHA. Pabambari wá ní àwọn rep, your rep members tí wọ́n represent constituency yín ní Abuja, kí ni wọ́n fowó ṣe? We are told that they collect ₦1 billion for constituency projects, yet they will buy wheelbarrows, yet wọ́n ra wheelbarrow, wọ́n ní wọ́n fi ṣe empowerment, wọ́n ra àdá, níbi tí ẹgbẹ́ wọn ti ń ra buses, àwọn bus like 100, márúwá like 1,000, ọ̀kadà tó lọ bí ọlá Ọlọ́run, dryers, àwọn nǹkan gidi tó ṣeé ṣe empowerment. Ká tó lọ béèrè lọ́wọ́ ààrẹ, let us ask our local government chairman iye tó ń wọlé. That is an average local government chairman, ₦500 million ó ń wọlé sí àkàtà wọn lóṣooṣù. Kí ni wọ́n fi ń ṣe? Gómìnà, ₦12 to 15 billion ń wọlé lóṣooṣù. Kí là á fi ń ṣe? Then additional owó tí wọ́n tún ń pín fún oil producing states, ó tún wọlé lóṣooṣù. Kí la fi ń ṣe? Let us cultivate the habit of asking our governors, asking our elected officers, kí ni wọ́n ń fowó wọ̀nyí ṣe? Then tó bá ní iṣẹ́ ìdàgbàsókè tó correspond mọ́ owó tí wọ́n ń gbà yìí níjọba àbílẹ̀ tiyín, tàbí lágbègbè tiyín, tàbí ní state tiyín, tàbí ní senatorial district tiyín, tàbí House of Representatives yín, tẹ́ ẹ bá ti rí i tó correspond mọ́ iye owó tí wọ́n ń gbà, you can help me drop it in the comments, kó má dàbẹ́ pé èmi nìkan ni mò ń rí nǹkan tá à ń rí yìí. Please, these are videos, help us share them. Ẹ bá wa share rẹ̀ kó rìn dáadáa. Somebody must start talking. We should all cultivate the habit of asking our elected officers kí ni wọ́n ń fi owó wa ṣe. Today I tag this one: ask your governors, ask your local government chairman, ask your senator, ask the member representing you in the Federal House of Representatives, ask your MHA, ask your local government chairman, and then you'll be surprised owó tí àwọn people yìí ń rí tí wọ́n sọ pé kò sí owó kankan. The Lord help us in Nigeria. Please share the video. Let's make sure it gets to them. Ní on the 16th of March 2026, the news broke lórí social media, I think on Facebook, like you are seeing on my screen, pé wọ́n ti bẹ̀rẹ̀ asphalt laying lọ́nà Ìjọ̀ka. Inú mi dùn torí pé èmi náà ní program tí mò ń ṣe ní Breeze FM 91.9 pé kò ní sí eruku mọ́, torí ọjọ́ tá a bá ráyè gbé mọ́tò, tá a bá gbọ́kadà, kó mọ́ bá sí eruku lálá mọ́. Ọ̀sẹ̀ kínní lọ, ọ̀sẹ̀ kejì lọ, so I finished my program today. I decided to go check the progress lórí ọ̀nà yẹn.
But ìgbà tí mo máa débẹ̀, mo wà disappointed a little bit. Kì í tẹ́ ṣe a little bit, really really disappointed. Kí nìdí? Ni pé ọ̀nà tí wọ́n náà bẹ̀rẹ̀ asphalt laying for the past 2 weeks, today is 26 by on the 16, okay, for almost 10 days, gbogbo tí wọ́n lé asphalt lé lórí ní abala kan, wàláì kò lè tó 1 kilometre. Ok, kí n pè ní 1 kilometre, kó má dàbí pé mo bù mọ́ tàbí mo yọ kúrò, kó má dàbí àsọdùn nàtà bá ń sọ pé kí àwọn ìjọba wa kí wọ́n mójútó iṣẹ́. Nígbà míì tá a bá ní ká bí ọlọ́lá gómìnà pé kí ni tó ń dí ọ̀nà Ìjọ̀ka, kí ni tó ń di lọ́wọ́? Ṣé ọ̀wọ́n epo ni, àbí àìrówó rà á, àbí Ondo State ò lówó láti ṣe ọ̀nà Ìjọ̀ka? Come out in person, tell us èló gangan lọ́nà Ìjọ̀ka yìí fẹ́ cost yín láti ṣe. Then how long will it cost you to repair the road? On bike a lọ láti Breeze FM. Ẹni tó bá mọ Ìjọ̀ka dáadáa, ẹ mọ ibi tí Breeze FM wà. So we went up like that títí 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 o, títí a fi dé area Òkè Ọ̀bẹ̀rẹ̀, I think. Yes, ó dà pé Òkè Ọ̀bẹ̀rẹ̀ bí roundabout yẹn. So a dẹ̀ turn padà. So mo tún déwájú Breeze FM, mo á bọ́lẹ̀ lórí ọ̀kadà. The dust was just too much. Lẹ́yìn yẹn, I had to pick maruwa from wájú Breeze FM again níjọ́ka. So fídíò ẹ̀ náà lẹ̀ ń wò láti ìgbà tí mo ti gbé maruwa láti wájú Breeze FM, gba ti Sunday bus stop kọjá títí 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 láti wá dé Ìjọ Mímọ́ níbi tí ọ̀dà dé dúró. So ìdí tá a fi máa tí mo fi take pain láti ṣe gbogbo tí mo ṣe lónìí is that you will not think pé àbíyá ẹni hate ìjọba ni. No, mi ò hate ìjọba. I'm just trying to call the attention of the government to what they are supposed to do. N tó yẹ kí wọ́n ṣe, kí wọ́n ṣe. Àkíyèsí tèmi ń pe ìjọba sí nìyẹn. Tẹ́ bá sọ pé ẹ bẹ̀rẹ̀ asphalt laying March 16, 2026, and now títí di òní, 26th March 2026, as at 12 p.m., as at 12 lọ́sàn-án, n tí mo rí lójú ọ̀nà yẹn, òun ni mo ti ń fi hàn yín díẹ̀díẹ̀ tẹ́ ti rí yẹn. So ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí ọlọ́lá gómìnà jáde, ẹ jẹ́ kí alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, the commissioner for infrastructure, kí àwọn náà jáde kán wá ṣàlàyé n tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́ pẹ̀lú ọ̀nà Ìjọ̀ka. Kátẹ̀ wá gbà pé wọ́n ti gbé iṣẹ́ yẹn síta tẹ́lẹ̀, kátẹ̀ gbogbo àlàyé yòówù tẹ́ bá fẹ́ ṣe kò kàn wá. Ìyẹn ni pé you have been elected as our leader, as our governor, to fix this road. How long will it take? How long will it take? Àwọn nǹkan tí ó lè ṣe jẹ́ ìrọ̀rùn fún àwọn aráàlú, òun ni àwọn road infrastructure. Ẹ jẹ́ kọ́nà wà náà, kì í ṣe pé ká máa pa roundabout rẹ̀, ká máa gbé traffic light sí, ká sọ pé àti ṣiṣẹ́. That is not work. Irú ọ̀nà Ìjọ̀ka, ẹ ṣe asphalt lane tí wọ́n sì ṣe asphalt tí wọ́n ń lé síbẹ̀ yẹn, asphalt tí wọ́n ń lé lẹ́nu tá a rí, asphalt tí wọ́n ń lé yẹn fẹ́lẹ́ gan o, ó fẹ́lẹ́ gan o. For now, ẹ lọ wò ó dáadáa. Go and check, go and check it. You know Ìjọ̀ka very well. Gbogbo ẹni tẹ́ ń gbé lágbègbè Ìjọ̀ka, ẹ mọ̀. Bó ẹ̀yin ará Àkúrẹ́, ẹ mọ̀ náà. So let's hope pé, because a lot of comments láti rí tẹ́lẹ̀ lórí Facebook sọ pé ẹ ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, ẹ ṣiṣẹ́ ọjọ́ kan, sinmi ọ̀sẹ̀ 3, ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, sinmi ọ̀sẹ̀ 2. Ọjọ́ wo la fẹ́ parí ọ̀nà Ìjọ̀ka? Then kí ni problem ọ̀nà Ìjọ̀ka? Ṣówó tí ò sí ni? Is it money? Ṣówó lẹ́ sọ pé ò rí láti fi ṣe ọ̀nà Ìjọ̀ka? Like one of the videos I did, between 12 to 16 billion la rí tó wọlé sí ìpínlẹ̀ Ondo ní January for the state government alone. Àwọn local government gba bíi 9.5 billion. Àpapọ̀ owó tó ń lọ sí bíi 24 billion January 2026 nìkan. Èló gẹ́gẹ́ náà fẹ́ fi ṣọ̀nà Ìjọ̀ka? Ṣé ẹ lè ṣe ọ̀nà Ìjọ̀ka ju 1.5 billion ni? Kátà sọ pé ẹ̀bùn mẹ́bùn mẹ́bùn mọ́ gbogbo ẹ̀ pátápátá, ká sọ pé wọ́n fi ṣe 3 billion nínú 24 billion tó wáyé ní January nìkan ní Ondo State. So ẹ jọ̀ọ́, ọlọ́lá gómìnà, ẹ̀bẹ̀ ní o, ẹ bá aṣọ̀nà Ìjọ̀ka kíákíá. Afífìlà pínrín ọjọ́ kan ló ní yìí mọ́. So tẹ́ ẹ bá tètè ṣe báyìí, tẹ́ ẹ bá pẹ́ lórí kinní kan, èsìkéṣì àmọ́ bá níbẹ̀. Àbọ̀rọ̀ mi fún tòní lélẹ̀. We also meet in the other videos. Thank you very much. Ẹ bá wa share rẹ̀ títí tá a fi dọ́dọ̀ governor. A kúkú mọ̀ pé fídíò náà ń ṣiṣẹ́. We know some people are really coming after us. Stop fídíò yìí o, kinní kan ṣe kinní kan o. If we all decide to keep quiet, tí gbogbo wa bá decide pé a fẹ́ dákẹ́, pé à ní sọ̀rọ̀, ọjọ́ wo gangan gangan làwọn wọ̀nyí fẹ́ ṣe tí wọ́n fẹ́ ṣe? Níjọ́ wo ni wọn ò ní mọ̀ take wa for granted? And so I'm appealing to you, share this video, let them see. Comment on this video, ẹ jẹ́ kí ó rìn dáadáa. Share it, like these videos, comment, follow this page so that it will grow to a page tí a lè tó ja ìjà mẹ̀kúnnù, tá a lè jẹ́ agbẹnusọ fún àwọn aráàlú. So please let us share this video. Let us encourage this video by sharing, by liking and by putting our comment. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ibi tí iṣẹ́ dé dúró lọ́nà Ìjọkàrẹ́. Well, Èmi kì í sábà ṣe àwọn fídíò báyìí, but nígbà míì àwọn eléèbó ni wọ́n ní desperate time calls for desperate measures. Ẹ wo insecurity bó ṣe dà l'Ondo State. Ẹ wo bí ayé ṣe wá rí báyìí, bí wọ́n ṣe ń wọlé tí wọ́n ń jí àwọn èèyàn gbé. And then we have a governor on the throne. A ní gómìnà lórí ìtẹ́ nípínlẹ̀ wa tó jẹ́ kí ó jẹ́ ẹni tó ń dáàbò bo gbogbo àwọn olùgbé nípínlẹ̀ Ondo. Bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé ni wọ́n ń pa àwọn èèyàn, tí wọ́n dẹ̀ ń gba ransom. Lẹ́yìn yẹn lómi wọ́n gba ransom, wọ́n dẹ̀ tó ń pa á. Dẹ̀ ń sọ gbogbo eléyìí náà. The best tá a máa gbọ́ tí gómìnà máa jáde láti sọ ni pé àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwọn, àwọn máa ṣe kókó bàbá àṣàsùn. Kó lé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Ìdí ni pé ẹ wò, wọ́n ní it's about ₦600 million tí gómìnà ń gbà gẹ́gẹ́ bí security vote láti Àbújá lóṣooṣù. Bóyá owó yẹn, bóyá ká dẹ̀ kúkú gbé kalẹ̀ gẹ́gẹ́ bí trust fund, ẹni tí wọ́n bá ti jí gbé, kí ó máa kí family ẹ̀ lọ́ máa gbowó lọ́dọ̀ gómìnà kó máa fi ṣe owó ransom. A dẹ̀ gbọ́ àwọn kan sọ pé owó yẹn gan tún wọ bí 1.2 billion tí gómìnà tí wọ́n ń gbà lóṣooṣù gẹ́gẹ́ bí owó security vote. Ẹ̀ bóyá tó máa ti jí èèyàn gbé, kó lọ gbowó lọ́dọ̀ gómìnà lára 1.2 yẹn, kó lọ gba díẹ̀ lọ́dọ̀ gómìnà kan kúkú máa fi ká mọ̀ pé okay o, security vote, owó ransom la kúkú fẹ́ máa fi san l'Ondo State, because gbogbo àwọn tó bá jí gbé náà, kò sí ẹnìkan nínú àwọn tó ń jí gbé yìí tí wọ́n pé gọ́ọ̀mẹ̀ntì máa mójútó wọ́n, pé wọ́n ti gbà wọ́n padà, wọ́n pé wọ́n ti rescue. At the end of the day, wọ́n rescue wọn, ṣé wọn ò san ransom? No. Let us ask ourselves, àwọn tẹ́ pé wọ́n rescue yìí, àwọn tẹ́ ní security forces rescue, mélòó nínú wọn ni ò san ransom? They paid ransom. Gbogbo entire life saving family míì làwọn ajínigbé tí wọ́n gbà lọ́jọ́ kan ṣoṣo yẹn, tó bá tiẹ̀ mọ́ bẹ́ẹ̀, tí wọ́n yáwó lọ́tún, yáwó lọ́sì, yáwó lọ́tún, yáwó lọ́sì mọ́ gbogbo ẹ̀. Àwọn tí wọ́n jí gbé tí wọ́n tún pa ń kọ́, kí la fẹ́ sọ? So bí akí gómìnà ó jọ kán bá release owó yẹn fáwọn aráàlú, so that ẹni tó bá jí gbé, ẹni tó bá ti kidnap, owó ti wà lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n lọ fi gba àwọn family wọn lẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé. Báwo la ṣe máa wà nílùú tí gbogbo ẹ̀ máa wá burú tó báyìí? Kò burú tó báyìí náà, kò tí ì burú tó báyìí rí nínú history Ondo State. Ìjọba tó sì wà lóde l'Ondo State báyìí, Governor Ayédàtiwa ló dẹ̀ sì rí owó tó pọ̀ jù gbà lọ́dọ̀ federal government. If I'm wrong, let them respond to me. Ẹ jẹ́ kí wọ́n quote me. So bẹ́ẹ̀ kí governor kán kú yàwó yẹn kalẹ̀ pé okay, ₦600 million àbí jù bẹ́ẹ̀ lọ, àbí wọ́n àbí tàbí dé 1.2 billion tá a gbọ́ pé wọ́n ní wọ́n ń gbà lọ́wọ́ security vote. Bẹ́ẹ̀ kí governor yàwó yẹn kalẹ̀ sọ́tọ̀, so that ẹni tó bá ti jí gbé, kó lọ máa gbó lọ́dọ̀ governor, kó máa fi ṣe owó ransom. After all, tí security vote bá ń wáyé, ó yẹ kí wọ́n lè fi dáàbò bo àwọn aráàlú. And I think it's time tó yẹ pé gbogbo àwọn aráàlú yẹ ká máa béèrè lọ́wọ́ àwọn gómìnà wa, ká máa béèrè lọ́wọ́ àwọn aráàlú pé báwo ni wọ́n ṣe ń ṣe owó wa. Well, I will stop at it today here. Kí gómìnà wá nǹkan ṣe sí. Let the governor do something about these incessant kidnappings, this incessant deteriorating security architecture l'Ondo State. Kí gómìnà wá nǹkan ṣe sí, kíjọba ìpínlẹ̀ Ondo kí wọ́n wá nǹkan ṣe sí o. Àwọn èèyàn wa ni wọ́n ń jí gbé yìí o. Ẹni tó kàn lónìí la gbọ́, àmẹ́ni tó sì kàn lọ́la. So ẹ jọ̀ọ́, Mr Governor, ẹ wá nǹkan ṣe sí. People are complaining. Àwọn tó wọ́n ń sing praise yín, wọn like yín. Àwa tá à ń jáde láti sòótọ́ ọ̀rọ̀ fún yín, àwa gẹ́gẹ́gẹ́ la like yín, tiwa ni ẹ gbọ́. Àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé ní tí ó jẹ tí wọ́n jẹ kò ní jẹ́ kí wọ́n gbọ́n. So Mr Governor, ẹ jọ̀ọ́, ẹ mójútó àlàáfíà àwọn èèyàn ìpínlẹ̀ Ondo. People can no longer go to the farm. Òjò ló bẹ̀rẹ̀ ń sìn, èèyàn mélòó ló lè sọ pé òun fẹ́ lọ sóko ọ̀hún? So ẹ jọ̀ọ́, Mr Governor, ẹ bá a mójútó. Bí ẹ bá sì lè mójútó, bóyá kí ẹ ya owó yẹn sọ́tọ̀ káwọn èèyàn máa wá gbà á, kán máa fi sanwó ransom àbí. So ẹ wá nǹkan ṣe sí sà kó tó di pé ó pẹ́ jù sà. Kì í sọ̀rọ̀ 2028 ló kàn sìn, ọ̀rọ̀ ètò ààbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú òun ló kàn. Ẹ̀rín kan pa mí ṣá, ẹ̀rín pa mí. Nígbà tí a bá ń gé àwọn adarí wa lọ́wọ́ ni wọ́n máa bọ̀rọ̀ ká. À ń sọ̀rọ̀ nípa ètò ààbò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ètò ààbò ìpínlẹ̀ Ondo pé ó ti di agẹgẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń jí gbé tí a kì í sì rí ẹni gbà wọ́n lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti jí gbé, tí wọ́n ti pa sínú igbó tí a ò lè sọ tán. Nígbà náà ní ìpínlẹ̀ Ondo wò pé ó dáa, báwo làwa tún ṣe lè rí owó? Ẹ jẹ́ kí a tún wú ọ̀rọ̀ entertainment tax, ẹ jẹ́ ká wú jáde. Ẹni ó ṣègbéyàwó, ẹni ó ṣe ìṣílé, ẹni ó ṣòkú àgbà, tí o bá ṣáà ti náwó lórí entertainment, lórí àmúlùdùn, ó náwó. Bóyá o fẹ́ sọjọ́ òbí, O gba hall àbí o náwó nílé ìtura, bí o lodge àwọn èèyàn ẹ síbẹ̀, so gbogbo owó tó bá ti san ńbẹ̀, tí ilé ìtura bá ti gbà, àwọn náà san 5% padà sí ọ̀dọ̀ ìjọba. Lẹ́yìn yẹn, àwa tá a sanwó yẹn, wọ́n wá gbé 5% yẹn lé lórí fún wa gbé a gbọ́dọ̀ san, yàtọ̀ sí value added tax, tax upon tax. Now, gbogbo eléyìí ò bá mọ̀ tiẹ̀ nítumọ̀, torí pé kò sí nǹkan tí wọ́n gbé wá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá kì í gbà, ṣùgbọ́n the timing is absurd, the timing is very wrong, and even the policy itself. Ẹ dákun, kí lẹ fẹ́ fowó ṣe l'Ondo State? Someone will ask pé irú béèrè wo ni mo béèrè yẹn, pé kí la fẹ́ fowó ṣe? Ìyàlẹ́nu ni pé owó tó ń ti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ wá, monthly allocation, ó ń rú gọ́gọ́ sí every day. Dẹ̀ yàtọ̀ sí pé ìjọba àpapọ̀ sọ pé kò ní sí multiple taxation mọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ tax tíjọba àpapọ̀ tó ń ti ń gbélé wa náà, Ondo State tó ń gbé tax, entertainment tax jáde báyìí tí yóò tún mú owó wọlé fún state wa. Kí là ń fowó ṣe? What are we using money to do in Ondo State? Kí ni ìjọba wa ń fowó ṣe gangan? Tẹ́hùn owó tó wà nílẹ̀, ṣe é tí ì ná tán ni? Security vote, kí lẹ̀ ń fi ṣe? Ṣé ẹ tí ì ná tán ni? Ṣé ẹ tí ì mójútọ́rọ̀ ètò ààbò? Ṣé ẹ ti mójútọ́rọ̀ ètò ààbò náà? Ókè, ẹ fẹ́ máa gba entertainment tax nsìn, owó orí lórí entertainment. Ṣé ń tọrọ wá tún kàn nìyẹn? Lẹ́yìn pa sanwó oṣù àwọn òṣìṣẹ́, à ń kun àwọn, à ń change roundabout, à ń change roundabout, à ń change roundabout, à ń gbé traffic light sí. Ẹ dákun, lẹ́yìn yẹn, what are the notable works tá a ti rí l'Ondo State? Àkúrẹ́ nìyẹn. Ẹ wo ọ̀nà Ìjọ̀ka. For how long lẹ fẹ́ fi wo ọ̀nà Ìjọ̀ka yẹn níran? Òjò, òjò dé, òjò lọ, òjò dé, òjò tún lọ, òjò tún fẹ́ bẹ̀rẹ̀ ńsìn, ọ̀nà Ìjọ̀ka wà bẹ́ẹ̀. Ẹ wo afárá orókè tí Ọ̀nyárùgbùlẹ̀m. Mélòó wá ní àwọn project tẹ́ ẹ ti dáwọ́lé, Mr Governor, tẹ́ ẹ ti parí láti pàtẹ́ ti di governor l'Ondo State? Now it's entertainment tax again. Ọ̀nà míì látún ti powó wọlé kún owó tó wà nílé tẹ́lẹ̀ as a source, as a means of sourcing for internally generated revenue náà tún ní entertainment tax. Àsọpọ̀ burú, ṣó correspond? Kí ni corresponding effect ẹ̀ lára aráàlú? Kí la rí ní ìgboro pé ẹ̀ ń ṣe gangan from one inauguration to another? Mélòó nínú àwọn project lẹ ti parí? Ẹ tí ì parí ọ̀nà Ìjọ̀ka, ẹ̀ ń rawọ́ lé ọ̀nà Òkè Àró lọ sí Dànrè. Ẹ tí ì parí ti afárá Ọ̀yànrògbùlẹ̀m, ẹ̀ ń rawọ́ lé nǹkan míì. Ẹ̀ ń kó àwọn títì, ẹ̀ ń change roundabout, ẹ̀ ń gbé traffic light síbẹ̀. I think those will be the project. Àwọn project táwọn máa kà náà pẹ́ ṣe náà ni àá ó dẹ̀ dábẹ́ iṣẹ́ náà ni. Ṣùgbọ́n entertainment tax tẹ́ tó fẹ́ mọ gbà lọ́wọ́ àwọn èèyàn wa l'Ondo State, ṣé ẹ mọ̀ pé tó fẹ́ fi di ẹrù kún ẹrù tó ti wà lọ́rùn wa tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ kan tẹ́lẹ̀ náà? I feel impact pé a ní governor, a ní government l'Ondo State, tó pé tá a bá feel impact yẹn, ẹ̀rù ò ní máa bà wá láti lọ sóko pé wọ́n máa jí wa gbé lọ́nà oko. Ẹ̀rù ò ní máa bà wá. And so we are shouting today for a number of people, for the general population of the people. Àwọn opposition náà dẹ̀ kúkú lanú lẹ̀, wọ́n sọ nǹkan kan. I don't know. Beauty of any democratic government ni pé àwọn opposition máa jáde láti sọ̀rọ̀ pé ń bá ilẹ̀ ń ṣe tí ò tọ́ àti ń bá ilẹ̀ yẹ kẹ́ ṣe tẹ́ ẹ̀ ṣe. And so we are coming out to say these things. We will not stop by the grace of God. Ọlọ́run á fún wa ní agbára. We will continue to tell you the things you are doing wrong, and hopefully you take them as advice. Inú wa máa dùn tẹ́ bá gbà gẹ́gẹ́ bí ìmọ̀ràn láti máa ṣe n tó tọ́ tó yẹ kẹ́ ṣe. Èwo tún ní entertainment tax lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣówó tó ń tàpò ìjọba àpapọ̀ wáyé tí ì ná tán àti rí impact ẹ̀ lára ìlú náà? Ṣé bá rí àwọn state tí wọ́n san ₦100,000 fún minimum wage? Kí ni Ondo State ń san? So what are we talking about, Mr Governor? Entertainment tax, wàláì wàláì tàláì. Mr Governor, ẹ wá àwọn alámọ̀ràn gidi tó lè máa gbà yín nímọ̀ràn lórí àwọn projects, anti-people projects tẹ́ ń ṣe wọ̀nyí. Àáfàá sọ̀rọ̀ òjòkù, ó ní Ọlọ́run ń ṣẹ̀rí ọ̀rọ̀ òun. Gẹ́gẹ́ bí a ti máa ń bára wa sọ lórí ọ̀rọ̀ ètò ààbò nípínlẹ̀ Ondo láti ẹnujọ́ 3 tá a ti bẹ̀rẹ̀ series yìí, this is series number 3, part 3 lélẹ́yìí, Save Our Soul to Governor Ayédàtiwa of Ondo State lórí deteriorating condition ètò ààbò nípínlẹ̀ Ondo. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ dákun, àwọn videos wa, ẹ má bá wa share, ẹ má bá wa like, ẹ má bá wa comment. The more engagement we have, the more it will get to these people, the more tí wọ́n fi máa take ọ̀rọ̀ wa serious lórí ọ̀rọ̀ ètò ààbò, because we have decided that báwọn èèyàn yòókù ò bá sọ̀rọ̀, we will talk, and then by the grace of God, wọ́n máa gbọ́ ńjọ́ kan, bóyá wọ́n lè ṣe nǹkan kan lé lórí, torí pé ojúṣe gbogbo wa ni ní tòótọ́. Náà báyẹn ń sọ lọ, lánàá, which was March 13, 2026, la gbọ́ pé wọ́n ti release LCDA boss tí wọ́n jí gbé, ọmọ Àkókò yẹn.
But one thing náà ni pé the same pattern tí à ń bá bọ̀, the same pattern náà ni pé until tí wọ́n bá san ransom kó tó di pé wọ́n yọ̀ǹda wọn. Now some people say 10 million, some people say it's less than that. Àwọn kan sọ pé ó ju 10 million lọ tí wọ́n sọ ní owó ransom, but the bottom line is pé lẹ́yìn tí wọ́n san ransom. Nígbà tá a sọ níje lò, I think it was the first video I made, pé bó bá jẹ́ pé kí gómìnà ó yọ̀ǹda owó tí ó jẹ́ security vote kán máa fi san owó ransom fún àwọn tó bá ti kidnap. One thing that we should also know ni pé kò sí gọ́ọ̀mẹ̀ntì tó ń bọ̀ láti wá bá ẹnikẹ́ni san ransom tí wọ́n bá jí gbé. Kò sí gọ́ọ̀mẹ̀ntì tí ó sponsor tàbí tó máa gear up, tó máa take responsibility pé káwọn security operatives pé kí wọ́n lọ sínú igbó láti lọ fight tàbí láti lọ rescue àwọn tí wọ́n jí gbé. That thing should start sounding in your mind until tí gbogbo aráàlú bá take proactive measure, tí ìjọba, tí governor bá take proactive measure. I've been saying it pé body language gómìnà Lucky Ayédàtiwa lórí ọ̀rọ̀ yìí has not been encouraging, because the media parley he did, he played down the whole security situation in Ondo State pé after all pé kò ń ṣe nǹkan tí ó le. But èmi wá láti sọ fún yín lónìí pé nǹkan tó le ni. If they can kidnap a LCDA boss, I think the secretary of the local government, àwọn ìjọba ìbílẹ̀ alábọ́dé yẹn, the LCDAs, Local Development Council Authority bẹ́ẹ̀ yẹn, so tán bá lè jí wọn gbé tí kò dẹ̀ sí ẹni tó jẹ́ pé ó jà fún wọn, a gbọ́ pé àwọn security of operatives ló rescue wọn. We didn't hear that. What we hear was that the man was released after paying ransom. How much did he pay? We don't know. Does that really concern us? No, it does not concern us. But the thing that is concerning, the thing that is deeply concerning, the thing that is worrying, and the thing that is making people scared, òun ni ipò tí ètò ààbò wà nípínlẹ̀ Ondo. So I just want to implore you, mo fẹ́ rọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí olùgbé ìpínlẹ̀ Ondo. Àkọ́kọ́, bá wa share fídíò yìí tó fi máa dọ́dọ̀ àwọn tó jẹ́ pé ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ tó yè koro. Maybe they don't know pé ọ̀rọ̀ yìí ti worst tó tó báyìí. Maybe they don't know pé ọ̀rọ̀ yìí ti burú tó tó báyìí. Àkọ́kọ́, ẹ bá share fídíò yìí. Èkejì tí mo tún máa sọ tó dàbí rẹ̀ ni pé ẹ jẹ́ kó ní kálukú fúnra wa ká máa wà ní ojúlẹ̀ alákànfi sọrí. Let us be watchful and let us be prayerful. That is the best I can advise you for now. Ẹ jẹ́ kó ní kálukú wa máa ṣọ́ra wa, ká dẹ̀ máa kíyèsára wa, ká dẹ̀ máa gbàdúrà dáadáa. Ohunkóhun tó bá mọ̀ képe, ọ̀nà tó bá mọ̀ tó fi lè képe Ọlọ́run rẹ, máa képe Ọlọ́run, torí pé this set of people that are governing us, I don't think they are very serious, because the level of lackadaisical attitude tí wọ́n ń kọ sí ìgbáyégbádùn wa, tí wọ́n ń kọ sí ètò ààbò wa, ó wà questionable pé ẹ dákun, kí ló dé tẹ́ fi gbọ́dọ̀ wò wá níran tó tó báyìí? So ẹ dákun, ẹ jẹ́ kí oníkálukú wa, ẹ jẹ́ ká gbájúmọ́ ètò ààbò ara wa. Then let us share this video. Let us continue sharing it. The more we share it, the more they will know that there is something really happening. So ẹ jọ̀ọ́, ẹ bá share video yìí, ẹ bá comment sí, ẹ jẹ́ kí ó rìn dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó rìn dé. That is it o. The man has been released because he paid ransom. So ẹni tí ò bá ní ransom, imagine what would have happened. So by God's grace, we'll meet in another video. We'll still keep telling you, we keep informing, we keep telling people the development. Àdèmọ̀ jáde láti mọ̀ sọ̀rọ̀ bí òkodo ọ̀rọ̀ ṣe rí nítòótọ́. So ẹ má gbàgbé láti bá a share, kẹ́ like, kẹ́ comment. The Lord will bless us. The Lord will protect us. Lágbára Ọlọ́run, ò ní jí wa gbé o. Àwọn tí wọ́n sì jí gbé náà, Ọlọ́run ó dóòlà wọn. Àmín lágbára Olúwa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله القوي المتين، والصلاة والسلام على من بعث بالسيف رحمة للعالمين، وبعد، فها نحن جنود جماعة أهل السنة للدعوة والجهاد تحت إمام أبي أميمة في منطقة الطور، نريد أن نرسل رسالة قليلة إلى أعداء الله. Bayan haka, sako ne zuwa ga arnan Najeriya wa'inda suke karrayi akan cewa su ne suka taimaka mana akan yakan ɗawagitan Najeriya. Dama wannan yana ɗaya daga cikin karerayinsu. Idan sun ga addini wuta ba zai yi ba, sai su fara gazwatul khusum. To ta wannan hanyar ma, insha Allahu, Allah ba zai ba ku hanya ba. Akwai wasu tsirarun arna na Najeriya wanda suka fita suka yi magana akan cewa su ne wai suka agaza mana muka je muka yaki Goshe, Allah ya kama Goshe. To Annabi sallallahu alaihi wasallam tun da ya fara yakin nan, Bai taɓa neman taimako a gurin mushrik ba, kamar yadda yake cewa wani ya zo, mushriki ya ce, "Zan zo in yi yaki tare da kai." Sai manzon Allah ya ce, "Ai ni ba na neman taimako a gurin mushrikai, kawai Allah ne ke taimaka mana." To mu ma hakan Allah ne ya taimaka mana. Kamar irin wani ana ce mishi Ado, ɗayan su Yunusa, ɗayan ya ce Musa John ko?
Alhaji Saleh.
Alhaji Sale. To wa'innan arna guda uku suka ce su ne suka taimaka mana, muka je muka yaki arna na Goshe, sai Allah ya kama Goshe. To wannan su san cewa ƙarya ne, ba mu da alaka da su idan ba yaki ba. Duk wani arne, duk wani arne na duniya ne, tsakaninmu ba komai in ba yaki ba, ko ya musulunta ko kuma mu ci gaba da yakinmu. Amma batun wani ya taimaka mana, babu. Wa man nasru illa min indillah. To Allah shine mabuwayi mai izza, kuma shine mai taimakawa bayinsa. Mu dai muna roƙon Allah, Allah ya sanya mu cikin bayinsa mu'minai mujahidai din. Kawai shine dai wannan, ba da tare da dogon zance ba. Ƙarya ne, ƙarya ne, ba wanda ya taimaka mana idan ba mahaliccinmu ba. Mahaliccinmu shine ya taimaka mana, kuma shine yake taimaka mana har yau har gobe. Matukar idan muka makalewa littafinsa, muka bi sunnan ma'aikinsa daidai, to ko kamar yadda ya taimaka mana muka yaki arna a Goshe, to sauran ma shine zai taimaka mana mu yaki arna a ko ina suke. Kuma ba wai Goshe ko Najeriya ɗaya ba wannan yaƙin da muke, duniya ne ga baki ɗaya muke fuskanta. Saboda Allah ya ce mu yake mutane har ta kasance addini ga baki ɗaya na Allah ne, shirka ya zama babu a ban kasa. Shine da
Like how many hours they spend there?
1 hour.
1 hour ní ẹ̀kan gbogbo ọmọ ẹ lọ́dọ̀ mi. That they circulate the place. One of the soldiers.
They say they have already blocked the soldier. They distribute themselves. So some people are engaging the soldier so that the soldier will
Ẹ wọlé lọ́dọ̀ sọ́jà bí ẹ ti wọlé.
Okay, they came from this side.
So they are engaging the soldier so that the soldier was not able to come in. They distribute It's a plan attack.
It's a plan. It's a plan. It's a plan.
They know where they drag them, so they engage the soldier. So they engage the soldier there.
First.
They didn't allow the soldier to come here.
Exactly. They even carry machine gun come sef.
They don't mount.
Soldier go leave wọn lọ́wọ́ mẹ́.
They pursue all the soldiers that day.
With that gun.
Kind of gun.
Bá a lè sọ̀rọ̀ ẹja sọ kan náà.
Jáde police station. Fídíò ẹ̀.
Ìyá ní ìkú náà ni.
Iná ọ̀rọ̀ gan tó àgbàrí. Lẹ́yìn bá dàgbà lẹ́ bá fún yẹn ní wíṣẹ̀ yẹn wò pé rọ ni.
Bẹ́ẹ̀ni.
Ìràgọ́ àwọn own town.
Nígbà yẹn mi ọmọ yẹn kò tó lóye lábàá nílé.
Everywhere empty.
Ondo State.
Ondo State government.
Olúwa rán mi sí yín o.
The Lord has sent me to you.
Wòlíì Olúmúyìwá Akọgun ló kọ mi.
That is the name, Prophet Olumuyiwa Akogun.
Níwájú ẹni tí màá jí iṣẹ́ mi fún.
Before he, I will give account of my steward to.
Mo rí breaking news.
There is a breaking news which I saw.
Breaking news tí mo rí yìí.
The one I saw,
Mo dẹ̀ rí pé wọ́n gbé àwòrán deputy governor.
And I saw the picture of the deputy governor.
Mo dẹ̀ rí pé wọ́n impeach yẹ.
And I saw that That she was impeached.
Ọkùnrin ni o.
Okay, the man was impeached.
The deputy governor
Deputy governor of Ondo State.
Of Ondo State. I saw breaking news.
Wọ́n rí breaking news.
Ondo State.
Ondo State.
Today's date is what?
Today is 8.
Òní lọ́jọ́ kẹjọ.
8.
Oṣù February.
The month of February.
2026.
2026.
Ṣùgbọ́n gbọ́.
But listen.
Bí mo ṣe rí ìran yẹn rè.
As I saw this is the way I saw the vision.
Mo rí Ondo State governor dúró.
I saw Ondo State governor stand.
Mo rí deputy ẹ̀ dúró lẹ́yìn ẹ̀.
The deputy was behind him.
Mo rí pé governor gbé flag lọ́wọ́.
The governor was with a flag.
Deputy náà gbé flag lọ́wọ́.
The deputy too was with a flag.
Wọ́n ń tẹ̀lé ara wọn lọ.
They are behind each other.
Towards the same direction.
Wọ́n lọ sí ọ̀nà kan náà.
Láìpẹ́ mo rí atẹ́gùn kan fẹ́.
Suddenly I saw a breeze blew within them.
Ó fẹ́ sí àárín wọn. Mo rí atẹ́gùn yẹn lé.
And the storm was a little bit big.
Ó mú ìjì dání.
Brought storm together.
Lójijì.
Suddenly, I saw the governor branch to the right, the deputy branch to the left.
Mo rí gómìnà yà sọ́wọ́ ọ̀tún. Deputy yà sọ́wọ́ òsì. Bí wọ́n ti yà.
As they separated, everybody went separated.
Ẹni kálukú lọ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Flag tí mo rí lọ́wọ́ wọn.
The flag I saw with them and tore.
Ó bẹ̀rẹ̀ sí ní fàya. Mo bẹ̀rẹ̀ pé Olúwa, kí ni túmọ̀?
And I asked God for the meaning.
Olúwa wí pé wọ́n máa gbé ìgbésẹ̀ kan.
The Lord says that there is a step that will be taken.
Ẹ kọ date nílẹ̀.
Please write today's date down.
Olúmúyìwá Akọgun lọ́kọ̀ mi.
The name is Olumuyiwa Akogun.
Gbogbo ayé ni mo sọ sí.
I say it to the world.
Olúwa sọ fún mi pé wọ́n gbé ìgbésẹ̀ kan.
The Lord told me that the step will be taken.
Ìgbésẹ̀ tí mo rí ó máa cause rúkèrúdò láàrin governor àti deputy ẹ̀.
The step I saw, it will cause chaos between the governor and the deputy.
Ó dẹ̀ máa fọkùnfà pé kí wọ́n fẹ́ impeach deputy.
And it will cause a issue for them to impeach the deputy.
Báyìí lọ́lúwa wí o.
Thou says the Lord.
Olúwa wí pé bí wọ́n bá tètè kí wọ́n pa iná ọ̀rọ̀ yẹn, wàhálà máa bẹ́ sílẹ̀ ní Ondo State.
The Lord says, if they don't quickly to kill that case, there will be a serious problem in Ondo State.
Ìjọba governor Ayédàtiwa
The regime or government of Governor Ayédàtiwa
ó máa ní a major problem.
ó máa ní ìṣòro tó pọ̀.
Ìṣòro yẹn á le gan.
This problem will be so chaotic.
Olúwa sọ fún mi pé solution rẹ o, ọ̀nà àbáyọ rẹ o, Àti governor àti deputy ẹ̀ kí wọ́n ṣera wọn nìkan.
The Lord says, ọ̀nà àbáyọ kan, this is the solution. Both the governor and the deputy, they should be one.
Ọ̀rọ̀ kọ̀rọ̀, ohunkóhun tó bá ṣẹlẹ̀ láàrin wọn tó fẹ́ fa rúkèrúdò, Olúwa wí pé kí wọ́n yanjú ẹ̀.
Whatever case, whatever thing that happens between them that will cause chaos, the Lord says they should settle it.
Bí wọ́n bá yanjú ẹ̀, bí wọ́n bá gbé ìgbésẹ̀ láti impeach ẹ̀, fẹ̀gẹ̀dà gbiná sà.
They don't settle it, if they take a step to impeach anyone, there will be serious problem in Ondo State.
Wọ́n mọ̀ pé tí akọgun bá ti jíṣẹ́ Olúwa,
I know once Akogun deliver God's message, there is no name they will not tag me with.
kò sórúkọ tó kì í pè mí. But time will tell.
But àkókò ń bọ̀ tí Ọlọ́run yóò fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn.
Ẹni tí ọ̀run rán
The person God has sent and the one that the belly has sent.
àtẹni tí ikùn rán. Ondo State.
Ondo State government.
Ondo State government.
Ondo State.
Olúwa ní kẹ́ tún cabinet yín ṣe.
The Lord said that you should mend your cabinet.
Olúwa ní kẹ́ má gba wàhálà láàyè.
Don't allow troubles to happen.
Ẹ má gba èṣù láàyè.
Don't allow problem to happen between the governor and the deputy.
Láàrin governor àti deputy. Wàhálà ń bọ̀.
Problem is coming.
Ṣùgbọ́n tó bá ti gbọ́, Olúwa sọ pé ìjọba Ayédàtiwa,
But once they hear, God said that the government of Ayédàtiwa will be a very peaceful one.
Olúwa ló máa wà peaceful. Ẹni bá létí kó gbọ́n tí ẹni sọ fún mi.
A word is enough for the wise.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba Tenten Media, no dull am, subscribe sharp sharp.